The sickness that turn one to a needy.
Àìsàn tí ń dé bá ní tí ò ń gbé dúkìá tà.
The sickness that occurs to someone that make one sell someone's property.
Ẹ kí la máa tún ṣe báyìí?
That what else can we do?
Gbogbo ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́.
Say evil occurrence.
Ta ló máa ṣàmì?
Who will say amen?
Gbogbo ìṣẹ̀lẹ̀ búburú, ibo ni kí n tún ti bẹ̀rẹ̀?
The bad occurrence of where should I start from?
Ṣàánú mi. Ẹ má wò mí ràn báyìí.
Don't stare at me.
Ìṣẹ̀lẹ̀ búburú tí a jẹ́ kó máa ta kó máa fúnyàn ní nǹkan tí ò dáa.
Evil occurrence that will make someone to be giving bad things.
Pé ẹja dáwó fún.
Let give them money.
Ẹja ṣoúnjẹ báyìí fún.
Let them give him
Gbogbo ẹni bá máa ṣàmì ni kó ṣàmì.
It's those that will say amen that should say amen.
Ẹ márùn ló máa ṣàmì eléyìí.
You will say amen to this five times.
Àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì búburú tó ń gbé ibo ni máa ti bẹ̀rẹ̀.
Evil occurrence that will say, where will I start from?
Àmì rẹ̀ lẹ́ẹ̀márùn kò ní í ṣẹlẹ̀ sí ọ.
Amen. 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 In Jesus' name.